Tọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ kú rọ̀lẹ́, akúbójú ọjọ́ ṣe rí, adẹ́kù ìparí oṣù yìí o, oṣù karùn-ún. Ṣe bí ìwòye àná la bẹ̀rẹ̀ ọjọ́ kìíní oṣù karùn-ún, onílọ́gbọ̀njọ́ o, 30 ọjọ́ oṣù karùn-ún. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ògo, Ọlọ́run tó mú kó ṣeé ṣe fún wa láti lè rí ọjọ́ tó tún gbẹ̀yìn nínú oṣù karùn-ún láyọ̀ àti àlàáfíà. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run tó mú wa rí ìparí oṣù karùn-ún tá a tún fi fẹ́ mú ìbẹ̀rẹ̀ oṣù kẹfà, ó nìkan Ọlọ́run ìkan náà yóò mú wa rí ọdún yìí, yóò mú wa la ọdún yìí já láyọ̀, wọn ní ṣe lẹ́yìn ẹnìkankan wa. A ó dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbẹ́njàre olóhùn. Èmi kan náà ní o lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Rédíò TV. Èmi á ní ẹ ṣáà ti wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà. Ẹ ní ọjọ́jọ́ Àlàmísì tí wọ́n máa ń pè ní Thursday láago 5 ní ti American time, aago 10 ni o fún tàwọn èèyàn wa tó wà ní Nàìjíríà tàbí ti àwọn tó wà ní UK, àwọn ti Canada bákan náà, àwọn ti Texas ńkọ́, déédéé aago 9 tàwọn láwa yìí. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Èmi a máa ní mo mọ rírì yín o. Ìfẹ́ lẹni sí wa o tẹ̀ ṣe ń gbọ́ wa, ìfẹ́ lẹni sí wa tẹ̀ sọ wípé kí là ń sọ, kí là ń ṣe. Dayọ̀ Agboola Rédíò TV yín náà lẹ́wà o, tẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín o. Ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi lọ́gọ̀ọ́ ẹnu, àwọn tí wọ́n ti wọlé. Kéwù ni wọ́n fi kọ orúkọ eléyìí o. Mosari is watching with you. Ẹ ṣé o, bí àáfàá ni yín, bí lèmọ́mù ni yín, mo kí yín o. Àwọn ẹlẹ́hàá ńkọ́, ẹ ti kú ọdún àwẹ̀, ẹ̀mí wa ìrẹ̀yìn oṣù lágbára Ọlọ́run. Ayọ̀bámi Òkèdòkò, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Abe Solúadé, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wọlé ni mo kí, àtẹ̀yin tí mo ti rí, àtẹni tí mi ò tí ì rí, mo kí yín, ẹ ṣé o, ẹ kú ìfẹ́. Mo sọ wípé ibi tẹ́ ti ń rówó ra dátà, ẹ̀yin tiwa ní Naija, ẹ̀yin tí ibi tẹ́yin náà ti ń rówó tẹ́ fi rí ọ̀pọ̀ yín níbí, gbogbo yín náà, gbogbo ọ̀nà náà ò ní dí mọ́ yín o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ṣé ẹ gbàgbé ibi tá a bá dé níjẹjọ? Ṣé ẹ gbàgbé ìrìn àjò Àkàngbé àti àwọn ọlọ́pàá, bí wọ́n ṣe mú ìrìn àjò wọn pọ̀n tí wọ́n ń wá ó sì wà lórí pé ó ń wá àgékù ejò náà ni o, ó sì ń wá, kò tí ì rí. Ó sì ti lóun ò ní dẹ́yìn àfi tó ń bá rí àgékù ejò, àfi tó ń bá rẹ́yìn rẹ̀. Ẹ òun àti àwọn ọlọ́pàá wọ́n ń lọ sí Ẹlẹ́gbẹ̀ra. Ibi tá a kàdé níjẹjọ ni pé ní owó súnmọ́ mi òun ni wọ́n dé. Ibẹ̀ ni wọ́n ti fi ẹsẹ̀ rìn torí pé mọ́tò ò dé Ẹlẹ́gbẹ̀rún. Ibi tí wọ́n ti ń lọ lójú ọ̀nà o, Ibẹ̀ ni wọ́n tún ti lọ ṣe alábàápàdé àwọn àjọmọ̀gbé tí wọ́n jí obìnrin rọ̀gbọ̀dọ̀ kan gbé. A mọ̀ wípé chẹ́rí àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run ọba wa yìí o. A mọ̀ pé torí pé ká lè bá a jẹ́ olùgbàlà fún arábìnrin tí àwọn àjọmọ̀gbé gbé, a mọ̀ pé torí rẹ̀ ni wọ́n ṣe sọ̀kalẹ̀ tí wọ́n ṣe ń gba ojúgbó lọ. Káṣá má fọ̀rọ̀ gùn, ibi tí wọ́n ti ń lọ lójú ọ̀nà òun náà wọ́n ti ṣalábàápàdé ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ táwọn àjọmọ̀gbé tí wọ́n ti fárun orí ẹ̀, wọ́n ti tú gba aṣọ ara ẹ̀, wọ́n ti gba gbogbo nǹkan tí obìnrin fi ń ṣẹ̀ṣọ́ lára òun ni wọ́n ti gbà, wọ́n sì ti mú un lóhùn. Ibẹ̀ ni àwọn àkàngbé àtàwọn ọlọ́pàá níbi tí wọ́n so mọ́, ibi kí wọ́n ṣẹ̀fẹ́ pa òun ni wọ́n dé bá wọn níbẹ̀. Bí wọ́n ṣe rí i pé àwọn ọlọ́pàá ni wọ́n dé, ọwọ́ ṣàtẹ àwọn àjọmọ̀gbé yẹn, ọwọ́ tẹ̀ wọ́n. Ibi ọwọ́ ti tẹ̀ wọ́n, wọ́n ní à ẹni tó bá mọ àtìdí olùnàgún náà ní màá ti lọ rẹ o. Ìgbà tí wọ́n pe arábìnrin, tárábìnrin ò lè sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ẹ mà ti dé olùnàgún, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bí ò ṣe lè sọ̀rọ̀, ó yẹ ṣé bó ṣe máa sọ̀rọ̀. Ká má fọ̀rọ̀ gùn, àwọn èèyàn tá à ń wí yìí wọ́n ṣàpọ̀fọ̀. Arábìnrin lè sọ̀rọ̀ padà. Sísọ̀rọ̀ tó sọ̀rọ̀ padà, wọ́n wọnú ahéré tí àwọn ẹni yìí pa. Ìgbà tí wọ́n á débẹ̀ ńkọ́, oríṣiríṣi ni wọ́n bá. Gbogbo ọṣẹ tí wọ́n ti ṣe, gbogbo ẹlòmíì tí wọ́n ti parí bẹ́ẹ̀, wọ́n bá àwọn ẹran èèyàn àti fúnni òkìdìrín gbogbo ẹ̀ ní wọ́n bá lóríṣiríṣi nínú ahéré wọn. Gbogbo aṣọ, bra, pants èyí tí wọ́n ti gbà lára arábìnrin náà, wọ́n gbà padà, wọ́n wọ̀ṣọ rẹ̀ fún, wọ́n béèrè orúkọ rẹ̀ kó tó sọ orúkọ rẹ̀ fún wọn. Ẹ̀kọ́ kan ni mo wá fẹ́ ká fi kọ́. Obìnrin tí wọ́n jí gbé yìí, ọ̀rẹ́ rẹ̀ ló tẹ̀lé lọ sí ọ̀dọ̀ arákùnrin rẹ̀, olólùfẹ́ rẹ̀ ọkùnrin o. Olólùfẹ́ rẹ̀ ọkùnrin yẹn àti ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n lọ tà fáwọn ajímọ̀gbé yìí. Orúkọ rẹ̀ Yétúndé, tí wọ́n tètè wá mọ̀ tí wọ́n fi ń pè Yéjídé Yéjídé. Báyọ̀ ni ó ṣokùnfà àìtí ìjẹ́gùn títí tọ́wọ́ fi tẹ àwọn ajímọ̀gbé. Nǹkan kan tí mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni pé ẹ̀yin èèyàn, pàápàá ẹ̀yin ọmọdé tàbí ọ̀dọ́ ìwòye òní, ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ máa dágbére fáwọn òbí yín o. Ìwọ ọkọ máa dágbére ibi tó ń lọ fún ìyàwó, ìwọ ìyàwó náà máa dágbére ibi tó ń lọ fọ́kọ. Tó bá ṣeé ṣe pé o tún fẹ́ gba ibìkan débìkan, pé ilé kó o sọ pé bí báyìí ni mo tún wà o, ọ̀dọ̀ ẹni báyìí ni mo wà, àní sì rìn o, àní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà o, wọn àní sì wà gbé, wọn àní sì wà mú fọ́ràn. Ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, torí tá a bá ní a máa sọ lọ, ọjọ́ tó lọ mọ́ wa lọ́wọ́. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ẹ mísì kankan o. Ẹ̀yin tẹ̀ sí níbí níjẹ̀jọ́, ẹ̀yin ẹ lọ amúníkẹ́ search fún Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Tẹ́ ẹ bá ti lọ sórí YouTube, ẹ̀yin ẹ rọra type kẹ́ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀, Ọláìdé Ọ̀nàyọkà. Gbogbo òwe tá a ti kà ló máa gbé jáde fún yín o. Ètò àkà lọ́wọ́lọ́wọ́, ètò àti kà sẹ́yìn, ẹ lè mísì ẹ. Ẹ̀yin ẹ lọ, ẹ rí gbogbo ẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ kí n sáré tó kí àwọn èèyàn mi tí wọ́n ti wọlé. Muyideen Àyànkúnlé, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Olúṣẹ́gun Adékọ́lá, ẹ mà káàbọ̀. Samuel Agọlọ, thanks for watching. Isaac Ọ̀kẹ́, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Dayọ̀ Agboola Radio TV ò lẹ wọlé sí o. Amẹ́ríkà la wà ó, ní Baltimore. Baltimore òun ni a ti ń ṣètò yìí ní Amẹ́ríkà. Ẹ kú àbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe máa ń sọ, bóyá yín fẹ́ polówó ọjà ni, àǹfààní wà fún yín o. Ẹ jẹ́ ká bá yín gbé ọjà yín lárugẹ. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ ká bá yín náà lọ́gọ̀ọ́ ẹnu, ẹ jẹ́ ká mọ̀. Adéolú Adéníkẹ́, mo kẹ́yìn náà o, ẹ ṣe, ẹ kú àbọ̀. Ẹ ká má bàa lọ wo ná, ká má bàa làágùn jìnnà. Ẹ jẹ́ ká lọ tààrà sórí ìwé tí tòní tá a fẹ́ kà. Àkórí tòní náà ni ọwọ́ pálábá ṣégi. Ọwọ́ pálábá ó ṣégi. Orí kẹjọ ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé gbàtà bẹ̀rẹ̀ ìwé yìí, mo ní orí mẹ́sàn-án lónìí. Ọpẹ́ pàtàkì fún bàbá wa Bísí Adéṣègbè, àwọn ni wọ́n jẹ́ kí ìwé Àgékù Ejò yìí kó tẹ̀ wá lọ́wọ́. So orí kẹjọ òun la fẹ́ kà lónìí. Orí mẹ́sàn-án òun ló ní lélẹ̀, tó túmọ̀ sí pé lẹ́yìn orí eléyìí ó kò orí ẹyọ kan ṣoṣo.
Ẹ ṣé o, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ jẹ́ ká tó rọra gbọ́ láti ilé agbára díẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Ta ló ń ta rédíò TV? Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ máa ṣe o láti ilé agbára. Bó ṣe rí gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ yẹ o. Ẹ̀yin ẹ pè wá tí oríṣiríṣi nǹkan tẹ́ ẹ bá fẹ́ ká bá yín ṣe. Ẹ ṣe kí n tó máa tẹ̀síwájú. Abíọ́dún Adélàwọn amórẹ́yìn náà o, ẹ káàbọ̀ sórí ètò. Dixon Olúgbòdì, thanks for watching. Ẹ mà kó àbọ̀. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan. Àyọkà náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́, àṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣe. Mo sọ wípé orí kẹjọ la dé, ọwọ́ pálábá ṣégi. Ayọ̀ kò tètè lọ sí ṣọ́ọ̀bù rẹ̀ láàárọ̀ yìí bí ti máa ń ṣe tẹ́lẹ̀. Ó jọ bí ẹni pé ọyẹ́ tó mú púpọ̀ mọ́jú ọjọ́ yìí ni kò jẹ́ kí òun àti ìyàwó rẹ̀ Adéjọkẹ́ tètè dìde nílẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàrá wọn nínú ilé àdágbé wọn, síbẹ̀ ó ti di bárakú pé bí òjò bá ti rọ̀ ní alẹ́ tàbí ní òru tàbí bí ọyẹ́ abẹ́nilétè bí irú èyí bá ti mú pẹ́rẹ́, iyàrá Ayọ̀ ni Jọkẹ́ gbọ́dọ̀ sùn. Ó jọ bí ẹni pé oorun ọyẹ́ yìí ni kò jẹ́ kí àwọn méjèèjì tètè jí jáde ní àárọ̀ ọjọ́ tí à ń wí yìí. Bí ó tilẹ̀ jẹ́ pé oníṣòwò ńlá tí ajé ti fi ọ̀dọ̀ rẹ̀ ṣe ibùgbé ní Ayọ̀, síbẹ̀ kì í fi títètè lọ sí ilé ìtajà rẹ̀ ní àárọ̀ ṣeré rárá. Nítòótọ́, ó ní àwọn akọ̀wé àti olùrànlọ́wọ́ púpọ̀ tí ó gbà síṣẹ́. Síbẹ̀ èrò tirẹ̀ ni pé ojú mẹ́wàá kò jọ ojú ẹni, bẹ́ẹ̀ ni ohun tí a bá fi jáfara ní ẹnu ewúrẹ́ ń tó. Kò sọ pé kí àwọn òṣìṣẹ́ òun má jẹ́ lára òun, ṣùgbọ́n ó mà dájú pé àìbìkítà fún iṣẹ́ ẹni ní mú kí ẹni àpè wá jẹun kó jẹ ju olóúnjẹ gan lọ. Ẹni tó bá rí ẹsẹ̀ wèrè tí kò bù Ṣé ti ọlọ́gbọ́n tí kò jẹ́ gbé ẹsẹ̀ tirẹ̀ sílẹ̀ ní Jóòbù? Ayọ̀ kò fi iṣẹ́ rẹ̀ tàfàlà rárá. Bẹ́ẹ̀ ni èyí sì ti mọ́ ọ lára láti ìgbà tí ó ti ń ṣe iṣẹ́ ìjọba. Nígbà náà òun kì í pẹ́ dé ibi iṣẹ́, bẹ́ẹ̀ ni kì í fi ọwọ́ hẹ iṣẹ́ rárá. Ọ̀rọ̀ pé a kì í ṣe iṣẹ́ ọba làágùn kò sí nínú ìwé tirẹ̀. Èyí ló mú kí iṣẹ́ àṣekára mọ́ lára síbẹ̀ lẹ́yìn tó fínúfíndọ̀ fi iṣẹ́ ìjọba sílẹ̀ tí ó sì dá ilé okòwò ti ara rẹ̀ sílẹ̀. Bí ọyẹ́ ọjọ́ yìí ti mú tó, omi tútù náà ni Ayọ̀ fi wẹ̀ lójú tiẹ̀. Ọlọ́kùnrùn ní fi omi gbígbóná wẹ̀. Ìwẹ̀ náà ni a fi jàre ọyẹ́ bí ó ti ń wẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Jọkẹ́ ń dáná oúnjẹ nítorí ọyẹ́ tó mú. Oúnjẹ tí Ayọ̀ kà sí oúnjẹ ọlọ́kùnrùn ló máa jẹ ní àárọ̀ ọjọ́ yìí. Ẹ̀kọ mímu ni oúnjẹ ọlọ́kùnrùn lójú tiẹ̀, ṣùgbọ́n kì í ṣe ẹ̀kọ gbígbóná nìkan ni yóò mu. Bí ó bá ti ń fi ọwọ́ ọ̀tún gbé ṣíbí ẹ̀kọ gbígbóná sẹ́nu, bẹ́ẹ̀ ni yóò máa fi ọwọ́ òsì gbé búrẹ́dì aláwẹ́ tí wọ́n ti fi ẹyin díndín há láàrin sẹ́nu. Bẹ́ẹ̀ ni bí ó bá jẹun tán, Jọkẹ́ kò ní ṣe aláìrọ tíì gbígbóná sínú kòròdodo amóhungbóná fún un lọ sí ṣọ́ọ̀bù. Ṣé oúnjẹ ti fẹ́rẹ̀ ṣe tán? Ayọ̀ ló béèrè báyìí. Jọkẹ́ fèsì, díẹ̀ náà ló kù, ìwẹ̀ má tilẹ̀ ya yín o, tàbí ṣe lẹ kàn da omi nù nílé ìwẹ̀? Ó rẹ́rìn-ín. Omi dídànù ti jẹ́. Ṣé gbogbo ènìyàn lẹ rò pé ó jọ ẹ̀yin tí ẹ ti di iyọ̀ arómisá, pàápàá bí ọyẹ́ bá ti ṣèèṣì mú fẹ́ẹ́rẹ́fẹ́? Ṣé ọyẹ́ mú yín ni? Ẹjọ́ yín kọ́. Ìgbà tí ẹ ṣẹ̀ṣẹ̀ kúrò lábẹ́ ààbò mi, èwo lẹ ò ní rọ́ omi lérí sí? Mo máa jẹ́ kí ọyẹ́ tí òru òní ó gbé yín lọ. Ayọ̀ ní àlá tí ò lè ṣẹ́nu. Gàǹbàríà ní òun jẹ́rìí ìyá òun kò jẹ́ kọ lẹ́tà béèrè àlàáfíà òun. Mo mọ̀ pé bí adìyẹ ti ràdọ̀bò ọmọ rẹ̀ ló máa ràdọ̀bò mí mọ́jú ọ̀la nítorí òtútù. Ṣé èmi wá jẹ́ ìyá yín kọ́ ọ̀hún? Jọkẹ́ ló wí bẹ́ẹ̀. Ta tún ni ìyá mi nílẹ̀ yìí? Jọkẹ́ rẹ́rìn-ín kéékèèkéèké kí ó tó sọ pé ìgbà ọyẹ́ tàbí àkókò òjò náà lẹ mọ̀ mí ní ìyá tí ràdọ̀bò ọmọ rẹ̀ bíi àgbébọ̀ adìẹ. Gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni Jọkẹ́ ń fi ọwọ́ kan po ẹ̀kọ. Ó ti gbé omi mìíràn ka iná fún tíì. Kò tí ì dín ẹyin nítorí pé kò fẹ́ kí ó tutù púpọ̀ kí ọkọ rẹ̀ tó ṣe tán. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká tí Ayọ̀ ti sọ di máyàmí ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Bí Jọkẹ́ ti gbé ojú sókè tí ó rí ẹ̀rọ yìí, ó ní, "Bàbá Adélé, ẹ ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tán, ẹ lọ́ aṣọ ìnura mọ́ ìdí, ẹ kò tí ì múra kankan, síbẹ̀ ẹ tún ti gbé àgbọ̀wọ́gbọ́ràn yín mọ́ àyà bíi àròbó." Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká ni Jọkẹ́ máa ń pè ní àgbọ̀wọ́gbọ́ràn. Ayọ̀ dáhùn, ó ní ó kò mọ̀ pé ìgbín kò ní fà kí ìkarahun rẹ̀ gbẹ̀yìn. Ibi tí abuké bá ń lọ tó ń tẹ̀rọ ẹ̀yìn rẹ̀ ni. Ṣé bí o mọ̀ pé gbogbo ìṣẹ́jú ni a lè rí ẹni tó fẹ́ báni sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọjà? Bí ti ẹ̀yin olókòwò ṣe rí nù lójú eléwúrẹ́, bíi kí gbogbo ilẹ̀ ó di èrí ni. Bí Jọkẹ́ ti ń sọ̀rọ̀ lọ báyìí, Ayọ̀ wọ inú yàrá ìkẹ́rùsí kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ìdáná àti ibi ìjẹun. Ó jọ bí ẹni pé ó fẹ́ mú ohun kan níbẹ̀. Bí ó ti wọ inú yàrá náà tí ó pa ilẹ̀kùn dé mọ́ra, bẹ́ẹ̀ ni ẹnìkan ń kan ilẹ̀kùn láti ìta. Jọkẹ́ ló dáhùn, "Ta nìyẹn o?" Ṣùgbọ́n kí ẹni tó ń kan ilẹ̀kùn tó dáhùn ní Jọkẹ́ pàápàá ti fi ohun tí ó ń ṣe sílẹ̀ tí ó sì lọ ṣí ilẹ̀kùn fún àlejò náà. Àlejò tí ó hàn pé alákọ̀wé gidi hàn kan ni ó wọlé. Ọkùnrin náà dì bíi baálé rẹ̀, ọ̀já bẹ́ńbẹ́ onírun imú ológbò ló dì mọ́rùn. Kóòtù pupa rẹ́súrẹ́sú pẹ̀lú ṣòkòtò Tó ní irú àwọ̀ kan náà ló wọ̀. Ṣòkòtò náà kò balẹ̀ tó bẹ́ẹ̀, tofétofé ló rí lẹ́sẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ìbọ̀sẹ̀ dúdú tí ọkùnrin náà wọ̀ kò jẹ́ kí ènìyàn rí ẹsẹ̀ rẹ̀. Ọkùnrin náà dé àtẹ dúdú, ó sì gbé àwò dúdú kirikiri sójú bíi ti àwọn gbájúẹ̀. Bí ọkùnrin náà ti wọlé tú bí ẹni tí ìyà ń jẹ, ó ya Jọkẹ́ lẹ́nu. Jọkẹ́ kí ẹ káàbọ̀ sà, ta lẹ̀ ń béèrè o? Ayọ̀ pàápàá tí ó wà nínú yẹ̀wù ìkẹ́rùsí ti fẹ́ ṣílẹ̀kùn láti wá wo àlejò tó wọlé nígbà tó déédéé gbọ́ àṣẹ tí àlejò náà pa fún ìyàwó rẹ̀ lẹ́nu ọ̀nà. Takú ni mo béèrè, tilẹ̀kùn yẹn kíá, yára bọ̀bọ́ yìí. Bí àlejò yìí ti ń jágbe mọ́ Jọkẹ́ báyìí, ó ti yọ ìbọn ìléwọ́ kan jáde, ó sì ti nà sí igi imú Jọkẹ́. Jọkẹ́ náà yára bíi mọ̀nàmọ́ná, ó tilẹ̀kùn mọ́ ọ̀ràn sínú ilé wọn. Òun kò ṣáà tí gbọ́ ìró àgékù ejò rí. Òun kò ṣáà tí gbọ́ ìró àgékù ejò rí. Ó kàn jẹ́ pé kò rí rí ni. Jọkẹ́ tilẹ̀kùn tán, ó yára káwọ́ sókè bíi jagunjagun tí ọwọ́ ọ̀tá ti bà. Ẹ̀rù ń bà á kí ọkọ òun má dédé yọjú. Èrò rẹ̀ ni pé bí àlejò yìí bá pa òun ṣùgbọ́n tí kò rí ọkọ òun pa. Àwọn ọmọ wọn mẹ́tẹ̀ẹ̀ta tó lọ sí ibi ìsinmi ní ọ̀dọ̀ àbúrò bàbá wọn kò ní di ọmọ òrukàn. Bí ó tilẹ̀ jẹ́ pé ojú méjì ni yóò máa wo àwọn ọmọ náà, èyí ní sàn ju kí ojú mẹ́rẹ̀ẹ̀rin pòórá lára wọn lẹ́ẹ̀kan náà. Bọ́ síwájú kò nìṣó, àlejò yìí ló tún pàṣẹ bẹ́ẹ̀. Jọkẹ́ náà bọ́ síwájú pẹ̀lú ọwọ́ rẹ̀ lókè. Lójijì ló gbọ́ pàá ní etí rẹ̀ tí ó sì fẹ́rẹ̀ ṣubú lulẹ̀. Káwọ́ sílẹ̀, come on, ta ló rán ẹ níṣẹ́? Tàbí òkété ni ọ́ kí o tó káwọ́ lérí? Bóyá agbára tí wọ́n sì fún ẹ nínú ẹgbẹ́ yín nìyẹn. Ó rẹ́rìn-ín yàngì, pẹ̀lẹ́ o. Erin káwọ́ ìjà lè rí. Níbo ni ọkọ rẹ wà? Come on. Jọkẹ́ ní wọn ò sí nílé sáà. Irọ́ ló pa. Ó jẹ́ tètè sọ ibi tó wà kí ìwọ nìkan má bàa máa dárìn lọ sorosoro lọ́nà ọ̀run bíi aláìlẹ́ni. Pé níbi tó bá gọ sí kí o sọ pé àgékù ejò ń béèrè rẹ̀. Ayọ̀ ti fẹ́rẹ̀ yàgbẹ́ sára nínú ìyẹ̀wù tó wà bí Jọkẹ́ ti ń gbọ̀n rìrì bí ewé ojú omi níwájú àgékù ejò níhìn. Bẹ́ẹ̀ ni Ayọ̀ pàápàá ń gbọ̀n pẹ̀pẹ̀ níbi tó ti lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ ògiri bí alámù ti ṣe lásìkò òtútù. Ẹ̀rù ń bà kí Jọkẹ́ má lọ sọ pé òun wà nínú ìyàrá. Bẹ́ẹ̀ náà ni àyà rẹ̀ ń já kí àgékù ejò náà má lọ pa ìyàwó òun. Hílàhílo bá a bíi ti ẹyẹ tó bà lórí ẹ̀ka igi tẹ́rẹ́ nígbà tí ìjì líle ń jà lọ́wọ́. Kò lè ṣílẹ̀kùn, kò lè pariwo. Bẹ́ẹ̀ ni ilẹ̀ inú ìyẹ̀wù tó wà ń jó lẹ́sẹ̀ láì dá iná síbẹ̀. Mo ní, níbo ni ọkọ rẹ wà? Òun wò mí bíi tẹjúmálejò nínú àwo ọbẹ̀. Ó di pàá pò ìgbájú ìgbámú lára Jọkẹ́. Jọkẹ́ ṣubú lu àga, ó tún dìde kíá. Kò fẹ́ kí àgékù ejò bo òun mọ́ ibẹ̀ tàbí kí ó fi ìbọn tẹ òun mọ́lẹ̀ síbẹ̀. Ayọ̀ pàápàá ń tọ̀ sára yẹ̀rìyẹ̀rì bí àkèré nínú ìyẹ̀wù lọ́hùn. Pẹ̀lú omi lójú ni Jọkẹ́ ń fèsì. Wọ́n ti lọ síbi iṣẹ́ sáà. Ojú rẹ̀ ti ń pọ́n bíi ti ẹni tí àrùn àpólò mú lójú. Bẹ́ẹ̀ ni ó ti ń domi lójú bí ẹni tí èéfín iná gàrí mú lójú. Imú rẹ̀ ti di ti àgùntàn, fòrò ni kó ń jáde níbẹ̀. Yáà! Àwọn èmèrè tó bí ń kọ́, tàbí o fẹ́ fi wọ́n ṣáyé ni? Ṣé o mọ̀ pé àjùmọ̀rìn yín yóò dára púpọ̀ lọ́nà ọ̀run? Wọ́n ti lọ lo ìsinmi wọn ní òkùkù lọ́dọ̀ ìyá mi àgbà. Irọ́ ni Jọkẹ́ fi èyí pa, kò mẹ́ni kankan sí òkùkù. Ọ̀rẹ́ ni àwọn ọmọ lọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà kí ó má sọ ibi tí àwọn ọmọ wà gan-an. Kí ó má di pé àgékù ejò tọpasẹ̀ àwọn ọmọ ọlọ́mọ lọ síbi tí wọ́n wà. Kò fẹ́ kí gbogbo àwọn kú àkúrun láti ọwọ́ àgékù ejò.
Bó o bá parọ́, a jẹ́ pé o ṣẹ́gi ní gbòòrù níbùú, o forí kómi olóye o kọwọ́ bọ aginjù èrùn, o fi ọwọ́ bọ ihò tí odídẹrẹ́ yé sí. Ṣé o gbọ́? Tòótọ́ bọ̀bọ́ yìí. Ó tún fi ẹ̀yìn ọwọ́ òsì gbá Jọkẹ́ lẹ́nu. Ikú kan tọ́ sọ̀rọ̀ jáde láti imú Jọkẹ́ bí ìgbà tí ètùtù bá tọ́ jáde nínú owó tí wọ́n tẹ̀. N kò parọ́ sáà. Jọkẹ́ ti sọ omijé di gàrí báyìí. Fòrò ló ń wàá mu. Yáà, jókòó níbẹ̀ yẹn. Ó nawọ́ sí orí àpótí ẹlẹ́sẹ̀ mẹ́rin kan tí Jọkẹ́ máa ń gbé ìgò ọtí lé fún àlejò. Jọkẹ́ jókòó, àgékù ejò náà sì jókòó lé àga ṣàgbẹ̀dọba kan. Ó kọjú ìbọn rẹ̀ sí òkà àyà Jọkẹ́. Ó mí bí olókè ilẹ̀. Jọkẹ́ pàápàá kó àyà sókè níbi tó jókòó sí. Kò lè dágbé itọ́ bì mọ́. Tòkòtì alágbẹ̀dẹ ọ̀run ń finá lókàn àyà rẹ̀. Ẹ̀wìrì igbá àyà rẹ̀ ń gbé wì wì wì. Ó ti hàn sí Ayọ̀ nínú yàrá tó wà pé àgékù ejò kò ní tètè pa ìyàwó òun. Ó kúkú ti gbọ́ gbogbo bí ó ti ṣe fòòró ẹ̀mí Kẹ́mi aya Àkàngbé láti àárọ̀ di alẹ́ kí ó tó di pé ó yin ìbọn sí àtàrí onítọ̀hún nígbà tó ti di kò rí ni kò mọ́ni tán. Ṣùgbọ́n tí orí kó onítọ̀hún yọ, ó lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ ògiri síbẹ̀. Ìbẹ̀rù àti ìpayà kò jẹ́ kí ó tètè mọ ohun tí yóò ṣe, ó ń ronú. Nínú ilé Àkàngbé ní tirẹ̀, òun àti ìyàwó rẹ̀ ń tọ́jú àlejò tó bá wọn. Alẹ́ àná ni Tóyè dé láti Túpárí Àkókó. Ó wá bá Àkàngbé ṣeré ọjọ́ mẹ́ta ni. Wọ́n ti jẹun àárọ̀ tán, ṣùgbọ́n wọ́n tún ń fi tíì gbígbóná yọ ẹnu nítorí ọyẹ́. Wọ́n ń tàkúrọ̀sọ. Lójijì ni wọ́n gbọ́ gánranranran gánranranran. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lórí àpótí kékeré kan ní igun yàrá ìgbàlejò Àkàngbé ló ń dún. Àkàngbé náà yára lọ gbé e. Hello, hello, n ò gbóhùn rẹ dáadáa. O ò lè sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ẹ́n, Ayọ̀, Ayọ̀, nínú ilé rẹ báyìí báyìí, ó ti dáa, fọkànbalẹ̀. Ẹ́, mo ní kó o fọkànbalẹ̀. O kò mọ nọ́mbà wọn mọ́, má ṣòpò, màá kàn wọ́n lára nísinsìnyí. Má fòyà, mo ní kò ní, má fòyà, kò ní ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bí ti ṣe nu, fọkànbalẹ̀. Wọ́n máa lo ẹ̀rọ tiwọn lọ́hùn láti sọ gbogbo bí a bá ṣe ń rìn. Àní kó o fọkànbalẹ̀, ó dáa o. Àkàngbé sáré gbé ọwọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sílẹ̀. Ó kọjá sí ọ̀dọ̀ ìyàwó rẹ̀ àti Tóyè. Ẹ̀ẹ̀kan náà ni Tóyè àti Kẹ́mi béèrè pé ṣé kò sí o? Kẹ́mi ní tirẹ̀ tún béèrè, ta ní tẹ̀yìn láago? Pẹ̀lú ìkánjú ni Àkàngbé fi ń fèsì. Mọ̀lẹ́ ni, mọ̀lẹ́ ni, ha, mọ̀lẹ́ ni. Tóyè ní mọ̀lẹ́ tàbí àgékù ejò. Àkàngbé fèsì, òun náà ní jẹ́ orúkọ méjèèjì. Ṣé o rántí mọ́ ni? Mo rántí, ha, mo rántí mọ́lẹ̀. Kẹ́mi ní níbo ló wà? Níbo ni wọ́n ló tún wà o? Ó ti wà nínú ilé Ayọ̀. Ayọ̀, Ayọ̀ ọ̀rẹ́ yín, Ayọ̀ ọ̀rẹ́ mi. Ṣé bàbá Délé? Òun náà ni. Mo gbé, mo gbé, ha, àǹtí Jọkẹ́ dáràn o, ha, ògún o. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi gan lọ́kùnrin ẹnu sí i. Kúnlé, Mr. Kúnlé Òkúbẹ́nà, ẹ kú àbọ̀ sórí ètò, thanks for watching. Maria Omidiya, Mami Michelle, thanks for watching ma. Kẹ́mi Bọ̀sẹ̀, mo kẹ́yìn náà o, ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ẹ ó dàbí pọ́nà kan ni mo ti ń rí ẹ̀yin èèyàn kà. Ẹ jọ̀ọ́, tí mo bá tún rí ẹ̀yin yòókù tàbí tí wọ́n bá bá wa ṣètò rẹ̀ láti ilé agbára, màá tún máa kí yín o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Gbogbo ẹ̀yin tí mo ti rí àtẹ̀yin tí mi ò tí ì rí, ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ibi tí Kẹ́mi ti ń tara báyìí, Àkàngbé ti sáré wọ inú yàrá lọ. Ó ti ta mọ́ra bí ẹni tí ń lọ sí ojú ogun. Gbogbo nǹkan tó lè fi ṣe ọkùnrin ló kó kọ́ra. Ó mú kọ́kọ́rọ́ ọkọ̀ ìjàpá rẹ̀, ó fẹ́ máa lọ. Tóyè náà dìde. Kẹ́mi pàápàá sáré gbé ọmọ rẹ̀ pọ̀ sẹ́yìn. Ó fẹ́ tẹ̀lé wọn, ṣùgbọ́n Àkàngbé ní kí ó má lọ. Ó rò pé òde ijó ni à ń lọ ni. Ó mọ̀ pé igbó ọ̀dájú là ń rè yìí. Ibi tí èèyàn ń lọ tí kì í dágbére fún ìyáálé yìí. Bàbá Olú, mo mọ̀, ṣùgbọ́n ṣe bí láàrin ìlú yìí náà ni àjọ ń lọ ni. Rárá, jókòó sílé ní tiẹ̀. Bí wọ́n bá mú ìyá, á sì fi ọmọ kówó. Má jẹ́ kí á hùwà òmùgọ̀ bíi ti ọmọ ìyá mẹ́fà tí gbogbo wọn kú sóko ẹgbàáfà. Kò rí bẹ́ẹ̀, bàbá Olú, èmi kò ní súnmọ́ ibi tí akutuku bá ti ń hu, òmùgọ̀ ní súnmọ́ bèbè odò tó kún. Nígbà tí Àkàngbé wòye pé ìyàwó òun fẹ́ dá àwọn dúró ju bí ó ṣe yẹ lọ, ó gbà pé kí ó tẹ̀lé àwọn, ṣùgbọ́n ó yà lẹ́nu bí Kẹ́mi ṣe fi àáké kọ́rí láti lọ. Ó mọ̀ pé kì í kọ ọ̀rọ̀ sí òun lẹ́nu tẹ́lẹ̀, bóyá ó ní ohun tó rí ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kó sínú ọkọ̀, ó di àgọ́ ọlọ́pàá. Àkàngbé kò fi àkókò ṣòfò bí wọ́n ti ń dé ọ̀hún. Ọ́fíìsì ọ̀gá pátápátá ló já wọ̀ lọ. Ẹnu ya àwọn ọlọ́pàá tó wà ní ìdí káńtà bí Àkàngbé ṣe déédéé já wọ ọ̀dọ̀ ọ̀gá bí obìnrin tí gìrì mú ọmọ rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé ọ̀ràn líle kan ló mú un ṣe bẹ́ẹ̀. Àkàngbé bá ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀. Omi gbígbóná kì í pẹ́ lẹ́nu, ọwọ́ kò gbọ́dọ̀ pẹ́ nínú ìsà kéèké. Pẹ̀lú àṣẹ bíi ti iná ni ọ̀gá ọlọ́pàá ṣe kó àwọn ọlọ́pàá mẹ́ta pẹ̀lú ara rẹ̀. Wọ́n kó ọta àti ìbọn wọn lọ́wọ́. Ọ̀gá wọn mú ẹ̀rọ agbọ́wọ́gbọ́ràn kan. Ó kọ́ Àkàngbé bí yóò ṣe fi pe Ayọ̀. Àkàngbé náà ṣe bẹ́ẹ̀. Ayọ̀ dáhùn, ó sọ fún Àkàngbé pé ohun tí òun gbọ́ tí àgékù ejò ń sọ fún ìyàwó òun ni pé kí ó tọ́jú oúnjẹ fún òun. Ó ní pẹ̀lú oorun. Ó ní pẹ̀lú oorun tí ó rọra ń wọ inú ìyẹ̀wù, ó ní pẹ̀lú oòrùn tí ó rọra ń wọ inú ìyẹ̀wù tí òun wà, ó dájú pé ẹyin pẹ̀lú òórùn tí ó rọra ń wọ inú ìyẹ̀wù tí òun wà, ó dájú pé ẹyin ni ìyàwó òun ń dín lọ́wọ́. Ó ti dára báwọn, a ó kọ̀ ọ́ lára láìpẹ́. Má fòyà, kò lè sí ewu fún Jọkẹ́ rárá, a kò ní fi agídí ṣe é, ọgbọ́n ni, má fòyà rárá. Àkàngbé, Tóyè àti Kẹ́mi tún kó sínú ọkọ̀ rẹ̀. Àwọn ọlọ́pàá bẹ́ sínú ọkọ̀ tiwọn. Ìjàpá Àkàngbé ṣáájú, gàǹtẹ́gà àwọn ọlọ́pàá tẹ̀lé. Ilé Ayọ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sí àgọ́ ọlọ́pàá. Ó kù díẹ̀ kí wọ́n dé ibẹ̀ ni Àkàngbé rántí pé bí òun ṣe dira tó, òun kò rántí mú ìkóbẹ́rẹ́ ìṣújú òun. Bẹ́ẹ̀ ni èyí gan-an ni olórí oògùn tóun nílò jùlọ. Ó dá ọkọ̀ dúró. Ó ní kí àwọn ọlọ́pàá dúró de òun pé òun fẹ́ sáré mú nǹkan kan nílé, èyí tí àwọn nílò kí ilé Ayọ̀ tó lè ṣe é wọ̀. Ọ̀gá ọlọ́pàá kò já níyàn, eruku sọ lẹ́yìn ìjàpá. Àkàngbé kò tí ì fi ọkọ̀ sáré bẹ́ẹ̀ rí. Ìjàpá rí iná lọ́jọ́ náà. Lẹ́yìn ìṣẹ́jú 5, Àkàngbé padà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ó pé ìṣẹ́jú 10 tí wọ́n ti kúrò ní àgọ́ ọlọ́pàá ni wọ́n dé tòsí ilé Ayọ̀. Àkàngbé darí ọkọ̀ wọn sí títì kan tó yà sí ọwọ́ ọ̀tún. Wọ́n rìn díẹ̀, wọ́n sì gbé ọkọ̀ wọn síbẹ̀. Kò sí ẹni tó lè rí ọkọ̀ wọn láti iwájú ilé Ayọ̀. Gbogbo wọn sọ̀kalẹ̀, wọ́n ń fi ẹsẹ̀ rìn lọ. Kẹ́mi bá wọn rìn dé ibi tí wọ́n ti yà, ó dúró. Ṣùgbọ́n ó rọrùn fún ènìyàn láti rí ilé Ayọ̀ lọ́ọ̀kan níbi tí Kẹ́mi gbé dúró sí. Àwọn tó kù dé ibi tí ilé Ayọ̀ wà. Àkàngbé tó fi àgbọ̀wọ́gbọ́ràn ọ̀gá ọlọ́pàá bá Ayọ̀ sọ̀rọ̀. Onítọ̀hún sì sọ fún un pé òun rò pé àgékù ejò ti ń jẹun nítorí pé Ohun tí òun gbọ́ kẹ́yìn lẹ́nu rẹ̀ ni, "Kólẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi níbí, bó o bá mí pínpín kí n tó jẹun tán, ẹ̀rù pa ọ́. Ṣó o gbọ́ bọ̀bọ́ yìí?" Yáà! Inú Àkàngbé dùn. Ó sọ fún ọ̀gá ọlọ́pàá pé iṣẹ́ àwọn rọrùn nítorí pé àkókò tí ọwọ́ lè tètè bá àgékù ejò gan-an nu. Ọ̀gá ọlọ́pàá ṣe àmì sí àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn náà sì sáré dúró yípo ilé. Wọ́n gọ sí ibi tí wọ́n rò pé àgékù ejò ti lè tú bí òkété. Ọ̀gá ọlọ́pàá fúnra rẹ̀ ló dúró sí ẹnu ọ̀nà àbájáde. Àkàngbé sọ fún ọ̀gá ọlọ́pàá pé ọ̀nà kan wà tí òun yóò gbà wọlé. Ọ̀nà ìyàrá ìgbọ́kọ̀sí tí ó já sí inú ilé lọ́hùn-ún ni. Ó ti rí i pé Ọlọ́run ṣeun. Ayọ̀ kò ti ilẹ̀kùn náà. Ó hàn pé ẹ̀rù tí ń ba Tóyè ní tirẹ̀. Ṣòóṣòó ló ń ṣe lẹ́yìn ọ̀gá ọlọ́pàá. Ó fẹ́rẹ̀ lè sọ pé kí onítọ̀hún ju òun sínú àpò rẹ̀. Bẹ́ẹ̀ ni kò fẹ́ fi hàn pé ojo ni òun. Ìbá ti dúró ti Kẹ́mi. Bí ọ̀gá ọlọ́pàá ti dúró lẹ́nu ọ̀nà ìta ni òun náà rọra lẹ̀ mọ́ ògiri tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà. Àkàngbé ti ṣàlàyé àkókò tí ọ̀gá ọlọ́pàá àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ yóò wọlé wá bá àwọn. Bí Àkàngbé ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ inú yàrá ìgbọ́kọ̀sí, ó ju ìṣújú rẹ̀ sẹ́nu. Ó wọ ilé ìdáná, ó rántí pé òun kò ní ohun ìjà kankan, nítorí náà ó gbé orógùn ńlá kan lọ́wọ́ láti ibẹ̀. Ó rọra yọ́ wọlé, ó yọ sí ibi tí àgékù ejò ti ń jẹun. Ó rí Jọkẹ́ níbi tó kúnlẹ̀ sí, tí ìbọn àgékù ejò sì gbé ẹnu lé àyà aya aláya ní ihò etí. Àgékù ejò ń fi ọwọ́ ọ̀tún jẹun, ó fi ọwọ́ òsì na ìbọn sí ihò etí Jọkẹ́. Àkàngbé rọra ń yọ, ó ń yọ ọwọ́ kan, ó ń yọ ẹsẹ̀ kan bí ọdẹ tó ń yọ ẹyẹ àṣá láti tàbọn sí. Kò fẹ́ fi ara kan ohunkóhun kí awó má bàa ya. Síbẹ̀ ara fu àgékù ejò. Ó ní, "Mo ní ta lẹ́jọ́ wà nínú ilé yìí, bọ̀bọ́ yìí?" Jọkẹ́ ní, "Kò sí ẹnì kankan sá, bí mo bá fi rí eku lásán nínú ilé yìí." Ibi tí àgékù ejò sọ̀rọ̀ dé nìyí tí Àkàngbé fi kàn án lára. Ó fi gbogbo agbára rẹ̀ gbé orógùn sókè. Ó là á mọ́ apá tí àgékù ejò fi na ìbọn sí etí Jọkẹ́. Ìbọn ta fìrì sọ́hùn-ún. Ó tún sáré na orógùn mọ́ àgékù ejò lórí. Ẹni ọ̀ràn yìí ṣubú lulẹ̀. Ẹgbàágbèje ìràwọ̀ ló ń rí. Ìṣù búrẹ́dì ńlá tó fi ọ̀kánjúwà rì sẹ́nu. Ó fò fìrì jáde ní ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Ó bọ́ lulẹ̀ bí àgbọn. Gbàá! Ìró orógùn tí Jọkẹ́ gbọ́ nítòsí etí rẹ̀. Ṣe ló ṣubú yakata. Ẹ̀rù ti bà á kọjá ààlà. Ó rò pé ìbọn tó wà ní ẹnu ọ̀nà etí òun ló sétọ́ sí òun létí. Ṣùgbọ́n kò pẹ́ tí ó fi gbọ́ àṣẹ tí Àkàngbé pa pé, "Ayọ̀, jáde lọ ṣílẹ̀kùn ọ̀nà ìta." Àkàngbé yọ ìṣújú kúrò lẹ́nu. Bí ó tilẹ̀ jẹ́ pé Àkàngbé àti àgékù ejò bẹ̀rẹ̀ ìjà. Bákan náà ni Àkàngbé ní àgékù ejò kò mọ ibi tí òun wà mọ́. Síbẹ̀ ó ń ṣe agídí. Òun àti Àkàngbé ti wọ̀yá ìjà, ṣùgbọ́n ó kàn ń ṣe bí ẹni tí odò ń gbé lọ tó ń ra gbogbo ohun tó bá rí mú. Ọwọ́ rẹ̀ kò ran nǹkan kan mọ́. Ayọ̀ náà fò jáde nínú ìyẹ̀wù tó wà. Ó sáré lọ ṣílẹ̀kùn ẹnu ọ̀nà ìta. Àwọn ọlọ́pàá àti Tóyè rọ́ wọlé. Kẹ́mi pàápàá sáré wá láti ibi tó ti ń wò wọ́n lọ́ọ̀kan. Ó kọ́kọ́ dúró díẹ̀ lẹ́nu ọ̀nà, ṣùgbọ́n nígbà tí kò gbúròó ìbọn ló bá wọlé. Òun náà ti kì í láyà bí ìrà. Bí Àkàngbé ti ń ra àgékù ejò mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni òun náà ń gbìyànjú láti gba ara rẹ̀ sílẹ̀. Àgékù ejò gbìyànjú títí. Ó ráàyè tọwọ́ bọ àpò kan tí ń bẹ ní ẹ̀gbẹ́ ṣòkòtò rẹ̀. Ó yọ ọ̀bẹ asóró rẹ̀ jáde. Ó fẹ́ gbìyànjú láti fi gbogbo agbára tó kù sínú rẹ̀ fi ọ̀bẹ náà gún Àkàngbé ní ẹ̀yinjú. Àkókò yìí gan-an ni kóńdó ọ̀kan nínú àwọn ọlọ́pàá dáhùn sí i ní ọrùn ọwọ́ tó fi mú ọ̀bẹ. Ọ̀bẹ fò sọnù. Àkàngbé fi àgékù ejò sílẹ̀ fún àwọn ọlọ́pàá. Àwọn eléyìí ní bẹ̀rẹ̀ sí fi kóńdó wọn dára sí i ní oríkèéríkèé ara, léjìká, ní ìgbọ̀nwọ́, ní ọrùn ọwọ́, ní ìgbàròkó, Ní orúnkún àti ní ọrùn ẹsẹ̀. Àgékù ejò wá rọ lọ́wọ́, ó rọ lẹ́sẹ̀ kalẹ̀ bíi ẹ̀fọ́ àtàná. Àwọn ọlọ́pàá fà á dìde, wọ́n kó máàmù gàrí sí i lọ́wọ́, wọ́n da ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí i lẹ́sẹ̀. Wọ́n kàn gbé àgékù ejò nàró lásán ni. Ó hàn pé kò lè fúnra rẹ̀ rìn mọ́. Lójijì ní Kẹ́mi sáré sí àgékù ejò, ó di eyín mọ́ ọ láyà. Ọkùnrin burúkú yìí, fún ìgbà àkọ́kọ́, ó ní, "Oh, oh God!" Ẹ̀rọ àyà rẹ̀ ti fẹ́rẹ̀ já mọ́ Kẹ́mi lẹ́nu kí àwọn ọlọ́pàá tó lè gbà sílẹ̀. Ẹni tó bá rántí ohun tí àgékù ejò ti fi ojú Kẹ́mi rí kò lè dá lẹ́bi bí ó tilẹ̀ fi jẹ tán ní tútù. Nítorí èyí, ẹ̀rín ni ọ̀gá ọlọ́pàá ń fi Kẹ́mi rín bí Àkàngbé ṣe ń pàrọwà pé kí ó fi àgékù ejò sílẹ̀. Ní ti Ayọ̀, Jọkẹ́ àti Tóyè, ṣe ni wọ́n ń sọ fún àwọn ọlọ́pàá pé kí wọ́n fi Kẹ́mi sílẹ̀, kí wọ́n jẹ́ kí ó jẹ àgékù ejò kanlẹ̀. Nígbà tí àwọn ọlọ́pàá gba àgékù ejò sílẹ̀ lọ́wọ́ Kẹ́mi tán, wọ́n taari rẹ̀ síwájú pé kí ó nìṣó, ṣùgbọ́n ṣe ló dà lulẹ̀ bí igi tí ìjì líle ṣí nídìí. Àgékù ejò kò mọ ibi tí òun wà mọ́, kò sí láyé mọ́, bẹ́ẹ̀ ni kò tí ì dé àjùlé ọ̀run ṣá. Ìgbà tí àwọn ọlọ́pàá wòye pé àgékù ejò kò lè dárìn mọ́, wọ́n gbé e ó dínú ọkọ̀ gàǹtẹ́gà wọn. Ọ̀gá ọlọ́pàá sọ fún Àkàngbé pé àwọn tí ń gbé àgékù ejò lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, nítorí pé àwọn kò fẹ́ kí ó kú bẹ́ẹ̀ láì jẹ ìyà dáadáa. Dandan ni kí ó fi ojú ba ilé ẹjọ́, kó sì ti ibẹ̀ kó èésù gbogbo iṣẹ́ ibi tó ti ṣe. Àwọn ọlọ́pàá ṣí ọkọ̀ wọn lọ lẹ́yìn tí Àkàngbé àti Ayọ̀ ti ṣèlérí láti kàn sí wọn ní àgọ́ wọn. Nígbà tí àwọn ọlọ́pàá lọ tán, Jọkẹ́ kúnlẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Àkàngbé àti Tóyè. Ayọ̀ dì mọ́ Àkàngbé, ó sì dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀. Kẹ́mi àti Jọkẹ́ náà dì mọ́ ara wọn láti fi ìdùnnú wọn hàn. Lẹ́yìn èyí, Kẹ́mi dì mọ́ ọkọ rẹ̀, ó fi ẹnu kò lẹ́nu. Àkàngbé fa Kẹ́mi lọ́wọ́, wọ́n lọ sí ìdí ọkọ̀ wọn. Ayọ̀ àti Jọkẹ́ sì wọ́n sọ́nà. Orí Kẹ́mi wú, omi ìdùnnú jáde lójú rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí kí ọkọ rẹ̀ pé. Kí n tó sọ nǹkan tó bó ṣe kí ọkọ rẹ̀, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi ní ọ̀gọ́ ẹnu sí i, ká sì gbọ́ láti ilé agbára. Sami Dayo Agboola, bàbá nìyẹn. Àwọn ní olùdarí Dayo Agboola Radio TV, àwọn náà wà níkàlẹ̀. Bukola Ọláìyá Adédoyin, thanks for watching o. Màmá Dúdú, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Àti gbogbo ẹ̀yin ènìyàn gbogbo tí mi ò rí, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ mọ̀ sọ yí pé ìfẹ́ wa lẹ́ni o. Ká tó gbọ́ nílé agbára, torí díẹ̀ ló kù tá a máa kà sí fún ìparí orí kẹjọ tèmi. Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé, gbogbo ẹ̀yin tí mo rí àtẹ̀yin tí mi ò rí. Mo ní mo mọ rírì yín o. Ṣe mí nítorí eyín ni táwa bá wá tá a bá yín tàbí tẹ́ ẹ̀ yọjú rárá. Ṣé àwọn tébù àti àga wa ìlà fẹ́ máa kà fún? Ṣùgbọ́n fẹ́ wa lẹ́nì tẹ́ fi wọlé, tẹ́ fi ń gbọ́ ètò wa. Ẹ ṣé o, ọba ò nípa iná ìfẹ́ náà o. Kẹ́mi Bọ́sẹ̀, ó dàbí pé mo kí n lẹ́ẹ̀kan. Ẹ ṣé, thanks for watching. Kúnlé Òkúbẹ́ náà, mo kẹ́yìn náà o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Mo sọ wípé ká tó ka ìwọ̀nba tó kù, ẹ jẹ́ ká tó farabalẹ̀ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kàn ní lọ́gbọ́n kàn ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé.
Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ máa ṣe o láti ilé agbára. Austin Jacobson, Uncle Augustine, ẹ máa ṣe, ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀yin náà ẹ ṣe mistake o. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wọ̀ o, níbi tá a ti mẹ́tò àyọkà wá lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣe. Ẹ mo ní lẹ́ẹ̀kan ká tó máa lọ, kí n tó máa fi lo àwọn èèyàn mi lọ́gọ̀ọ́ ẹnu, bó sọ wípé Kẹ́mi orí rẹ̀ wú, ó sì kí ọkọ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí ó ṣe kí ọkọ rẹ̀ náà. Orí Kẹ́mi wú, omi ìdùnnú jáde lójú rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí kí ọkọ rẹ̀ pé, ó káre àkàgbé ọkọ mi, àkàgbé ìlú Ìwéré, ọmọ adáró fojú rẹ̀, mo dáró ìgbà mo n ò rí bu rẹ̀ sọ, mo dá tí kòkò n ò rí bu wẹsẹ̀. Àwọn àgbà kan àgbà kan wọ́n ní kí n gbẹ́lẹ̀ kan kó tó, kí n gbẹ́lẹ̀ kan jìngbọ̀n, kí n kélu dà sí àwọn ọ̀gbìn òmèlú. Wọ́n ní ewé kí lélẹ́yìí jẹ́. Mo ní igi Jẹ́gẹ́dẹ́ àfitóra ṣe ni ọmọ Ìwéré nílé òǹkó lọ́jà òkò ọ̀gbà mi, mo dáwọ́ re Ìwéré ilé, Ìwéré gùn gogoro kékeré lára èké rí ará Ìwéré mo fi ẹ́. Báyìí ní Kẹ́mi kí ọkọ rẹ̀ títí títí wọ́n fi wọ inú ọkọ̀ pẹ̀lú Tóyè. Ayọ̀ àti Adéjọkẹ́ juwọ́ sí wọn. Àìsàn àṣemọ́jú ní àwọn ènìyàn bá Ayọ̀ àti Àkàngbé ṣe ní ilé kálukú wọn. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń dáwọ́ ìdùnnú pé ọwọ́ ba àgékù ejò, ẹni tí ń jẹ́ mọ̀lẹ̀ tẹ́lẹ̀. Abẹ́ẹ̀ rí nǹkan báyìí bí àṣé ẹni tí kò sí ẹni tọ́lọ́run ò lè mú, kò sí bí ó ṣe lè le tó, kò sí ní tó lè tí kò ì dẹ̀. Ẹ wò bí mọ̀lẹ́ ṣe ní àwọn èèyàn lára tó, ẹ wò bí ó ṣe dá ìbẹ̀rù bojo sílẹ̀ tó. Abẹ́ wàá rí wọn ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ẹ wá wò òun wá ni wọ́n mú wẹ́rẹ́, òun ni àwọn èèyàn mú wẹ́rẹ́. Nǹkan tí mò ń sọ náà ni márùn ni òun lè ògùn ẹrù o, márùn lóògùn ẹrù. Tí agbára bá bẹ lọ́wọ́ ẹnìkan lónìí, Ọlọ́run lè gbà lọ́la. Ṣe bí tá a bá wò nínú Bíbélì, Gòláyàtì gan ó ṣe jù báyìí lọ fún Dáfídì. Ẹ wá wo wẹ́rẹ́ tí Ọlọ́run, ẹ wo nǹkan tí Ọlọ́run lò tí Dáfídì fi ṣẹ́gun Gòláyàtì. Ọlọ́run mà ti ṣẹ́gun Gòláyàtì àwọn ará ìlú àti agbègbè rẹ̀ o. Gbogbo Gòláyàtì tí ń bẹ́nu ayé tèmi àti tiẹ̀ náà, gbogbo ohun tí ń já wa náà láyà, tó ń pa wá lọ́kàn, tó ń pa wá, tó ń gbé wa láyà sókè, àwa náà láàrẹ̀ yín rẹ̀ o, ogun ò ní borí wa. Ẹ ṣé o ẹ̀yin èèyàn mi, ibi tá a ti dánu dúró fún orí kẹjọ lónìí ni mo ní orí kẹsàn-án la máa kà ní ọjọ́ 8. Orí kẹsàn-án sọ pé ẹni àná kọ́ lẹni òní, ẹni àná òun kọ́ lẹni òní. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o, ẹ kú ìfẹ́. Kó tó di ọjọ́ 8 ká tó tún pàdé, mo ní Ọláìdé ni mí, èmi ní Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ wọn nílùú Gbọ̀ngán, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìyẹn ní ti ọ̀dọ̀ àwọn màmá tó bí mi lọ́mọ. Ní ti ilé bàbá mi, mo ní èmi nìyẹ̀rú Ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ.
Èmi lọ́lá lọ́mí ọmọ abáṣujú orúkọ èmi ìjàkan ìjà kátàkìtì lóru ọ̀fà, ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbá ṣojú olóko ni olóko ìbá láwọn. Èmi lọ́mọ ògbúrò oko bẹ́ sájà, èmi lọ́mọ ògbúrò àkàtúbẹ́ sílẹ̀. Ẹ má ṣí kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. 24/7 la fi ń ṣètò ní Dayọ̀ Agboola Radio TV. Mo ní Baltimore la fi kalẹ̀ síbẹ̀. Bá fẹ́ polówó ọjà yín, àǹfààní wà fún yín o. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́, bóyá ẹ fẹ́ alága ìdúró tàbí alága ìnàró, alága ìjòkó tàbí alága ìdúró, ẹ ké sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ ń fẹ́ ká bá yín plan ayẹyẹ yín ni, ẹ̀yin ẹ kàn sí wa. Ẹ̀yin ń fẹ́ onífọ́tò ni, mo sọ fún yín pé onífọ́tò tàwa kò ní gé yín létí sọnù, onífọ́tò wo ò ní gé apá kan dànù lára yín. Bóyá fídíò lẹ fẹ́ ni, ẹ̀yin ẹ kàn sí wa. Bódà jẹ́ oúnjẹ aládìídùn, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ wá, ẹ jẹ́ ká jọ gbéra wa lárugẹ. Oríṣiríṣi là ní níbí o. Bóyá ẹ̀yin fẹ́ ẹja tó ká, àwọn ẹja ọ̀pọ̀ òkun, bóyá ẹ fẹ́ ẹja àrọ̀, oríṣiríṣi la ní níbí. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ pọ̀nmọ́ tó gbáta sẹ́nu, tó ká tó ká tó gbáta mì, ẹ̀yin ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ kàn sí wa, ẹ kàn sí wa lórí ètò yín, ẹ kàn sí wa. Bóyá yín sì ní ẹ̀bùn lóríṣiríṣi tẹ́ fẹ́ káyé mọ àwọn ẹ̀bùn tẹ́ ẹ ní. Gẹ́gẹ́ bí jíngù tí wọ́n ṣe fún ẹ̀bùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló lẹ́bùn, ṣùgbọ́n gbà tí tá ò rí níta, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń fi ẹ̀bùn pọnmi dáná. Ṣùgbọ́n ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV ká bá yín gbé ẹ̀bùn yín lárugẹ. Ẹ jẹ́ ká tún pàdé níjọ́ mẹ́jọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yìí náà ni o, àbúrò yín, ọ̀rẹ́ yín. Mo sọ wípé ká tún ríra níjọ́ mẹ́jọ o, kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.